Ní olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé, níbikíbi tí n ti ń wò mí, ń gbọ́ fọ́nrán kan mo tó mú wá sí tí gbọ́ yín bẹ́ẹ̀ o. Ẹ ṣe rí fọ́nrán nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat náà ni. Alhaji Oríyọmí Hamzat ń ṣe bẹbẹ nínú fọ́nrán ní olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà yẹn ọmọ Nàìjíríà. Tí ẹ bá rí wọn Alhaji Oríyọmí Hamzat ṣe nínú fọ́nrán yẹn, á mọ̀ pé adarí gidi, àwòkọ́ṣe gidi làlájì Oríyọmí Hamzat jẹ́. Ìwọ àdúrà mi fún Alhaji Oríyọmí Hamzat ni pé kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kó pẹ́ fún gbogbo ayútì ìyá ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà káàkiri gbogbo àgbáyé. Ìwọ nínú fọ́nrán Alhaji Oríyọmí Hamzat, wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó lè help àwọn youth lórílẹ̀‐èdè káàkiri gbogbo àgbáyé. Ohun àwọn ọ̀dọ́ mi ṣe lákòókò àwa ìwáyà gbọ́rọ̀ ń bẹ.
Wọn à ní kíkú ewu, yes or no? Sọ pé gbogbo ẹni tó ṣèdánwò ló ń pass. Tí wọ́n bá ṣe exam tiẹ̀ tó pass, wọn ò ní kí ẹ kú oríire. So that is life for you. Please, ẹ di ẹ̀mí yín. Make up your mind, I want to make it, and I want to make it in a very clean way. Ẹ má bá wọn ṣe yahoo o. Ẹ̀yin ọmọ tẹ̀ wá bí tẹ́jọ́ ọkùnrin àbóbìnrin, don't join them. It will just cut your life short.
Yẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé, ẹ̀ mo kí níbikíbi tí n ti ń wò mí. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí n fi ń wò mí bí yìí, ojú náà mi á fọ́. Etí tí n fi ń gbọ́ mi, etí náà mi á di. Ó rere bí yìí létí yín mi á gbọ́. Ìwọ kí a bá mi subscribe sórí fọ́nrán ẹ̀ fáǹfààní yìí tètè subscribe sórí fọ́nrán mi. Ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tán eléyìnbó pè ní notification bell. Ìwọ̀n notification bell yín sílẹ̀, òun láta ló lobó lóòrèkóòrè tẹ́ bá tó ti mú fọ́nrán wá fún yín lólùfẹ́ mi lórí ètò. Sí rí Alhaji Oríyọmí Hamzat, kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kó pẹ́ fún gbogbo rẹ̀ lórílẹ̀‐èdè. Torí ṣé rírú Alhaji tó bá wà nípò ńlá kan lórílẹ̀‐èdè ẹ̀ á rí i pé gbogbo mẹ̀kúnnù làá gbádùn rẹ̀.
Ìṣèjọba ayé mi, àṣírí ibẹ̀ ni pé mẹ̀kúnnù lèmi náà ni, torí pé mẹ̀kúnnù ni mí, torí pé àárín mẹ̀kúnnù mo ti dàgbà, torí pé bára bá níyàn, mo mọ̀ bí ṣe máa ń níyàn. Bẹ́ẹ̀ ọ̀bà róúnjẹ jẹ, mo mọ̀ bí ṣe máa ń pààyàn, torí bí ẹni tí òun náà ti rírú ẹ̀ rí, tó dẹ̀ ti fi ẹsẹ̀ rìn káàkiri odidi Ìbàdàn pẹ̀lú aṣọ kan fún odidi ọdún kan àti bàtà ẹyọ kan. So tó bá rẹni tó ń wọ ẹyọ kan yẹn lọ́wọ́ ń sìn, àwọn àníbẹ̀ kó tó ṣàánú ẹ̀, toró mọ̀ pé bóun náà bá ráàánú Ọlọ́run gbà, ipò yẹn ló náà bá wà. So gbogbo ìgbà tí mo bá rẹ́ni tó ń sọ́fà lójú mi, èmi ni mò ń sọ́fà. So tí mo bá ṣe nǹkan fún ara mi ni mo ṣe fún.
Ìwọ kí a bá mi like rẹ̀, kí a bá mi share rẹ̀. Lágbára Ọlọ́run Elédùmarè, tí ń ṣe bá mi like fọ́nrán mi, ọwọ́ yín ohun rere ni a fi ṣe lọ́dún èmi àṣàṣetì lágbára Ọlọ́run Elédùmarè. Ìwọ ìmọ̀jẹ̀mi gbà yín lákòókò bí bá tó ṣe lọ lórí ọ̀rọ̀ àtọ̀jẹ́ kí a gbọ́.